Praise the Lord. Let's be seated, everybody. Praise the Lord. I'm sure we may be wondering what is about to happen next. I want all of us to shout double glory. We have a very wonderful surprise for someone spectacular in our midst here. To the glory of God, we want to honor the person whom the church and God has blessed this Children Evangelical Ministry with, in person of our coordinator. We want to honor God through her life. She does not know this, so this is a surprise party for her. So in lieu of this, we want to invite our daddy in the Lord, sir, your special apostle, Dr. Oyewo, to do our Thank you very much, sir.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Yeah, let's sit down. It's good to give honor to whom honor is due. I am joining all the members of the Children Evangelical Ministry of Divine Blessing this morning to honor our sister, to honor our mother, Mommy Akinawo. Can you shout, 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 shout? And I know as we have all honored her this morning, God will also honor her. She has been taking care of us for a very long time now. For over 12, 13 years, she has been taking care of us. Can we clap for her again? She has been using her time, she has been using her resources, even when the resources are not even coming from the church, she will use her own resources to provide for her children. And she has been doing this without even asking anything from anybody. It is very rare to find somebody that will do this assignment with all her heart. Can we clap for her again? I'm sure by the time all of you I'm seeing here now, by the time you grow up, you will know that it is not easy to take care of children. You don't know now. By the time you start having your own kids, I will be there.
Amen.
And I pray that it will be easy for you. And then I will come and ask you how easy it is. But it will be easy in Jesus' name. And Mommy Akinowo has been doing that for so many years now. And I am praying that God will keep her, because she's still going to do it for so many years to come. In Jesus' mighty name.
Amen. Amen. Jesus.
On behalf of all of us, all of us, the children, the teachers, Might be small o, but this is from our heart. And we say, "Mommy, we love you. Mommy, God bless you." Say it, "Mommy, we love you. Mommy, God bless you." Congratulations.
Praise the Lord. Praise the Lord. A living soul that is happy to be here this morning. I want you to shout a thunderous hallelujah. Everyone around this vicinity will know that something spectacular, something important is happening here today. Shout a wonderful hallelujah. Thank you. Let us be seated. I don't even know what to say. They caught me unaware. I don't, mo lálàá ẹ̀, mi ò lérò ẹ̀. Wọ́n máa ń fọ̀ sí nǹkan. Mo máa ń sọ fún wọn, màá ní ẹ ti sọ̀rọ̀ mi lẹ́yìn. Nǹkan tẹ́ sọ yẹn bẹ́ẹ̀ kọ́ la máa ṣe bá ṣe máa ṣe lè wọ́n náà. Àjẹ́ Jésù ní báwo lẹ ṣe mọ̀? Wọ́n eléyìí mi ì rí, mi ì mọ̀, kò tí ẹ̀ ọkọ̀ sí mi, mi ì tí ẹ̀ rí rò rárá. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. I really appreciate all my teachers. God bless you so much. Nǹkan tẹ́ ẹ ṣe fún mi lẹ́ni ìmọ̀ bí mo ṣe lè sọ. Ẹ tún wá ṣe ní kọ̀rọ̀. Ẹ ṣe lójú àwọn daddy. I appreciate it, sir. Our mummies, thank you for honouring this invitation. Ẹ má bínú, ó bọ́ sí pàjáwìrì. A ti rò pé ó di next week. Ṣùgbọ́n wọ́n àwọn pé ibi táwọn ọmọ yẹn ń lò, ọkàn wọn ti fà síbí. It was just a plan lẹ́nu àná Saturday, within Saturday 20, daddy, kò pé 24 hours sir, tá a fi plan àbí our mommy, it's not up to 24 hours. So ẹ má bínú sà, a mọ̀ pé a ti ṣẹ̀yìn, bọ́ ẹ má bínú, ṣe bí òwe ọmọdé ò kí ń mẹ̀kọ́ jẹ sà. Ló má rà lọ. Ẹ má bínú sà, daddy, ṣé ẹ ti mo like torí mo mọ̀ pé bàbá ọmọ ni yín. Tí bàbá bá ti bọ́mọ wí, á tún fi ọ á tún fi fà á mọ́ra. Àdúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ̀yin mọ́ bẹ́ẹ̀ má bínú. Mo mọ̀ pé bàtà tẹ máa gbọ́ call yìí òru ní lánàá. Ẹ dẹ̀ tún pọ́n wálé. Ẹ má bínú, àtàwọn tó gbọ́ láàárọ̀ yìí náà. We so much appreciate you. The chorister, you are wonderful. Wow. Let us clap for them. Odidi CM, CM General. You don't know that she's CM General, district CM. We are honored to have you. Thank you, ma. The media unit, àwọn tá àti ẹ̀ kì í rí, daddy, wọn wọ kíláàsì wa. The like of Mr. Bakare. I was so happy to see him. Àti daddy Ọlárẹ̀wájú wọ́n ti dìde. Wọn ò kí ń ráyè because iṣẹ́ wọn nínú main church. Wọn ò kí ń ráyè wá kí wá pé ẹ̀yin ọmọ kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Tá a bá need anything, orí phone àti through ẹ̀gbọ́n mi la máa ti kọ́ bí ẹ bá wa bẹ̀ wọ́n kọ́ gbé kámẹ́rà wá, but wọ́n fi àkókò wọn sílẹ̀ láti inú church. Àwọn bàbá wòlíì, bàbá wòlíì Owóyẹmí, ah, bọ̀dá ọpẹ́, ẹ̀mí rẹ̀. In fact, I'm so happy. Àwọn mummy, mummy sọ̀yà, mummy àwọn òbí, mummy àbíkà ẹ̀ ọ̀ ní àwọn èèyàn ti bú mi lẹ́nu. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Àwọn tó gbé kọ́là àti kọ́dà ṣe wá pọ̀ báyìí, mo ní kọ́ má bínú. Igbe pọ́pù yẹn, wọ́n wá fi yé wa sí. Look at my father and daughter sí. Kọ́là ẹ mọ̀ pé ẹ̀mí mímọ́ ló. Look at the evangelist, church evangelist, church pastor. Ó yẹ wá àwọn òbí tí wọ́n yàn wá. Ẹ ṣé daddy.
Ṣe ìfútọ́. Recognize our mommy àwọn òbí. Olúwa wá jókòó síwájú. Wọ́n ní náà ẹ jẹ́ kí n wà báyìí. Wọ́n ní God will continue to be with you. All our mothers and fathers, and you shall all live long to enjoy the fruits of your labour with good sound health in the name of Jesus. Àwa náà dẹ̀ ní ṣọ́kú mọ́ yín lójú. Àwọn security wa náà, we have about six or seven of them around. Gbogbo wọn ti take stand, wọ́n ti dúró sí duty post wọn. We really appreciate all of you. All the children, see you. See you. All in the hand of God. Ànáwó tí wristband yín wà. Kọ́ sí ọ̀pọ̀ ọmọ mi àwọn tó ẹ̀ lọ sókè. Ọ̀sán méjì. Oh, look at us. Ẹ má bínú, ẹ má jẹ́
Children ministry, no family planning.
Onídàájú wa wò pé à ibi táwọn ọmọ yẹn wà, ooru mú wọn. Àwọn tá a bá rántí dáadáa ní tẹ́ bá ti wá sọ pé ọdún ní church. Máa ní ẹjọ́ ẹ̀kọ́ kíláàsì fún wa. Àwa náà fẹ́ lo AC. Àwọn bàbá wa wò pé kí ló máa ń ṣọ̀wọ̀ wọ̀nyí náà. Ṣojú àlejò pé ọdún lẹ ti máa ń sọ. A dúpẹ́ torí pé ẹ ṣe nǹkan tá a fẹ́. Àwa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa, our daddy, the man of the most senior special apostle, doctor, ambassador. Ẹ wo wọ́n ṣe wà yẹn, baby làwọn náà o, bàbá ti dáàrin wa báyìí, wọn ò tiẹ̀ kí n rántí èjì wọn mọ́. Ọmọ wa máa jó màmá ọ̀gá ẹ̀wọ̀ ẹgbàá mi. Daddy, we appreciate you. Àwọn ni chairman building and infrastructure committee. We love you, Daddy. We thank you for having the love of we children in your heart. Èèyàn mélòó wọ́n máa ń sọ fún àwọn èèyàn máa níbi tẹ́ ẹ̀ bá ti mọ́ ọmọdé nínú ìjọ, ọjọ́ iwájú ìjọ yẹn kò lè, ó máa rí bákan. Bọ̀ níbí báyìí ẹ ti ń pèsè wa sílẹ̀ fún ọjọ́ iwájú. Daddy, we love you. God will continue to enlarge your coast. Daddy, God will continue to bless you. Ẹ wo ọlátẹ̀rí ò tí tó o, ọkọ̀ tí tó o, ó máa máa pọ̀ sí i. Ẹ̀ẹ́dẹ̀ ní wálẹ̀ láìláì. Olúwa tí bẹ́tẹ̀mí ẹ wà láàyè. Daddy, you don't know, ọ̀pọ̀lọpọ̀ omijé lẹ máa ń nù. Ẹ̀ẹ́dẹ̀ ní sunkún láìláì. Lórí ohun tó ń mí àti èyí tí kò mí, gbogbo tẹ́ ẹ kó jọ, Daddy, you never have cause to mourn or cry over them in the name of Jesus. Gbogbo àwọn ọmọ yìí wọ́n ṣàdúrà fún yín gan. Àtijọ́ tó ti ń wo building, they will be asking, "When are we going there?" And last week tá à ń pè wristband àti tọ̀ wọ́n pé nǹkan tẹ́ máa fi wọlé nìyẹn. Wọ́n ní ẹ̀ gbogbo wọn jà sí ni, "If you don't have this on your hand, you are not going to enter that place." Inú wọn dùn, they were like, ah, èèyàn kan bí mi, "Are you sure this is a seraph?" Mo ní ẹ fi sílẹ̀, seraph eléyìí ó yàtọ̀. Spirituality, we are there. Mentally, we are there. Physically, we are there.
Medially, medially, we are
Financially, we are there. Morally, we are there. We cannot even mention it. God is good to us. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ a máa dúpẹ́ náà lọ́wọ́ ẹ̀ bí ẹ̀. Mo máa ń dààmú wọn gan. Ó tó stage kan ní Margaret Thatcher ní àpá mi. Màá ní bàtà, wọ́n ní bíbí lẹ̀, ṣé ọ̀gá ò ní sinmi ni? Ọ̀gá mi ò sinmi. Wọ́n lè má gbé kọ́ ní ẹ̀hún máa gbé ẹjọ́ ó dẹ̀ bá mi drop message. Ẹ̀yin disturb me, but kò ní wọ́n lára. Still, he will come yesterday before he leave this place. Àbí mọ́, èwo la tò ṣé ibi náà ló dá? We are moving around till late in the night. He said he want to leave around 5. Ah, ẹ lọ́ọ̀bì kankan wà á jọ tó ni. Wọ́n nígbà tá a bá jọ tó tán, and he waited till we arrange all this place. Thank you, sir. We love you. Thank you, everyone. Thank you, my teacher. Mo gbàdúrà pé eré ìje wa nígbà tó bá dọjọ́ ìkẹyìn, a ò ní sọ ìjọba ọ̀run. Because mo máa ń wò pé kí ni làálàá èèyàn nígbà tá a bá ṣe gbogbo wàhálà ilé ayé, a ní tètè, a tètè jí, a ní tètè sùn, ká tún wá déjọba ọ̀run. Lóòótọ́ kò sẹ́ni tó débẹ̀ lọ, but the Bible says iná tó ń fi sọ́fúrú jó. Lórúkọ Jésù, a ò ní nípìn nínú náà wọn. Ẹkún ayọ̀ àti ẹkún tí mo sun, mo máa ń sọ wà ní daddy mi, wọ́n máa ń wà nínú ẹ̀mí gan. Àárẹ̀ mo sọ, mo ní daddy ẹ̀fẹ̀ mi darí, mo kàn kó lọ́fíìsì wọn. Wọ́n máa ń wà nínú ẹ̀mí gan. He said he has said a lot. I don't need to say anything. Most times, màá sunkún dé gate yẹn, but tí bá ti wọlé tí mo ráwọn ọmọ yẹn, Màá nu omijé yẹn. Nobody. I was talking to my teacher a few days ago and said, "Come, if we tell you, if most of us are not committed, ẹlòmíì wà nù wa, somebody like me, bóyá máa ti commit suicide," because it's because to a stage I look at myself pé Ọlọ́run, ṣebí jẹ́jẹ́ ló gbaṣẹ́ báǹkì lọ́wọ́ mi, ṣé ó pè mí mọ́ ni? When the going at you. But I thank my fathers, my fathers. I thank you not know, you not know anything. Just say, "Daughter, come here." Ṣé wàá gbọ́ mọ́tò? Àwọn kan rẹ̀ rí kí nǹkan tó máa tán nǹkan kan tó ń kọjá ẹ̀ ní owó mọ́tò tí daddy fún mi. Wọ́n ẹ̀ ní mọ̀. So Daddy, thank you everyone. Thank you. God bless you, sir. God bless you. I really appreciate it.
A ní bàbá kan o.
Bàbá àrà tó mọ iyì ọmọ
Wá ṣeré.
Clap for Jesus. Our daddy, the leader of this church, is among us. Can we clap for him again? So before we go, Daddy will give us a word or two, pray for us, and then share the grace for us.
I will praise thee. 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 I will praise thee forever. I will praise thee. I will praise the Lord. Ẹ ṣé púpọ̀. God bless you all. Sit down. You children, sit down. Specially. Very, very specially. Isn't it? Isn't it? Very, very special. You have to glorify God the Almighty. Wọ́n nínú gbogbo ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And that surely God will surely uphold this church. He will surely uphold this church. Oh yes. Ọ̀rọ̀ ọmọ sí. Ọ̀rọ̀ ọmọ sí kì í ṣe ní ẹnìkan. A lè bá wúra wa pé bá a jẹ́ kankan. We are nothing. And we are something. Yes, we are something. Praise the Lord. Wọ́n nínú gbogbo ká máa dúpẹ́. I know surely God will take control of everything. God will take control. Bẹ́ẹ̀ dàbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni Olúwa ló ṣe é. Nígbà tó bá ti jẹ́ pé Olúwa ló ṣiṣẹ́ rẹ̀, kò ní kúrò níbẹ̀. Clap for Jesus. Clap, clap, clap. Oore ọ̀fẹ́ ńlá ní. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi àtìlẹ̀. Lójó yìí ó mèrè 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 là ń rí. Bẹ́ẹ̀ ni rí, kò yí padà. Mo gbàdúrà fún ẹ̀yin ọmọ, ẹ ṣoríire. Ẹ ti àdẹ́tà ẹ ṣoríire. Ẹ rántí o nínú yunifásitì. Wọn ò ṣe fojú dí o, àwọn olórúkọ lẹ́ni. Ọmọdé àná là ń pè wọ́n o. Nígbà tó bá yá nígbà àwọn ọmọ wọ̀nyí are doctors, engineer, president, president, ìyàwó gómìnà, ìyàwó president, bẹ́ẹ̀ ni ó rí, kò yí padà. Wọ́n máa bẹ̀rẹ̀ pé mo ló ti bẹ̀rẹ̀. Nígbà tó bá fẹ́ gbọ́ history ìgbésí ayé wọn, ó lè gbàgbé divine blessing, abẹ́lẹ̀ gbàgbé. Can you? You can't. Possible. Olùwà tó lè mú kò lè fi sílẹ̀. Jesus Christ, the love of God, the sweet fellowship of the Holy Spirit, be with every one of us now and forevermore. Amen. Amen.
Hallelujah. God bless you.
Hallelujah! Hosanna! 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 Iye! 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 Ẹ yin Olúwa lógo.